Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ó dàbí ó yẹ kí United Nations, àjọ àgbáyé, ó yẹ kán ti dá ọjọ́ kan náà sílẹ̀ tó jẹ́ pé ó máa ní ṣe pẹ̀lú tá à ń là kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ká tó dé ibi iṣẹ́ lónìí, ọpẹ́ ní fọlọ́n, àtúndúpẹ́ náà ni. Bóyá kọ́ ni pé World Nigeria Endurance Day, Nigeria Endurance Day. Tó bá fẹ́ kúrò nílé, tó bá mọ̀ pé o fẹ́ lọ kíyàn, kó tó pé àní bá débẹ̀ máa jẹun, á fún mi lówó ni, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, mi ìmọ̀ àwọn ìpínlẹ̀ mi o. Èmi àgbẹ̀yànjú kó yá fẹ́ kan fìdí ẹ̀ mọ́lé, kó mú omi, kó ra bọ́ sórí ibùsùn, kó sùn, torí tó bá rí pé iye báyìí náà wọ mọ́tò bá dé bíbá yìí báyìí ló máa bá ó. Kí náà ń pè náà? Wọ́n ló ti tàn yọ̀ọ̀yọ̀ òun ọ̀yọ́ ló wà. Àríjọkẹ́ mi lè kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ohun tá à ń jẹ́ la kúkú wá kiri, ẹnikẹ́ni ò ní pàdé ohun tó máa jẹ́ nínú wa. Èmi náà tí mo wà sórí afẹ́fẹ́, mo wà sórí afẹ́fẹ́ lónìí gẹ́gẹ́ bí ìṣe mi, mo máa fẹ́ fi kankan ṣe wà létí, pàápàá jùlọ nínú sáà tá a wà yìí. Ṣùgbọ́n tí màá fi sọ ni pé ìgbìyànjú gbogbo wa kò ní já sásán, kò ní já sófo, kò ní já sí pàbó. Ìbáà jẹ́ adarí ìjọba ní ẹni, ìbáà jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ẹni, ìbáà jẹ́ adarí iléeṣẹ́ aládàáni, ìbáà sì jẹ́ pé òṣìṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ aládàáni, ìgbìyànjú gbogbo wa pátápátá kò ní já sásán. Ọlọ́run bá sì gbàdúrà wa o. Àní wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí n lè rógo lò láàyè. Gbogbo wa pátápátá la máa rí ògo wa lò. Ògo wa ò ní bá lílo ògo wa ò ní bá wa nínú sàárè. Àdúrà wa ti gbà, ó ti gbà, ó sì tún ti gbà. Ẹ ṣáà mọ̀ ṣe kinní kan, ẹ mọ́ dákẹ́ àdúrà, kẹ́ sì gbìyànjú láti mọ́ gbààwẹ̀, torí ìwé mímọ́ sọ pé láìsí àwẹ̀ àti àdúrà, àwọn nǹkan kan wọn mà ní sídìí. Òkè ńláńlá, òkè wẹ́wẹ́, ìjì líle, kò sí tó lè dúró níwájú Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kan sí mo ní mo fi ṣe wà létí ni mo sì fi kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Sálàyé lónìí. Adéjọkọ́ náà ni kò yí padà, èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, aléyìn kì í dàgbàdàgbà kó mọ̀ lẹ́ni tó jù lọ, àmì kó mọ̀ lẹ́ni tó jù lọ, èyí sì kì í kérékéré kó mọ̀ lẹ́ni tí òun gan tó jù lọ. Ẹ gbogbo ẹ̀yin tajọ jẹ́ sàwáwù, mo kí i pé kú kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jù mí lọ, mo kí i pé kú ìfaradà mi. Gbogbo ẹ̀yin tó sì jẹ́ pé mo jù lọ lọ́jọ́ orí, mo kì í náà pé ẹ̀yin náà kú faradà, torí gbogbo á manage ni o, kò sí perfect human being. Ẹ sì kú kí ni, happy trekking day, happy trekking now, happy trekking moment. Èmi lẹ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ náà, agbègbè bí tèmi ti ń ṣiṣẹ́, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ọbẹ̀. Hey, ṣẹ́rí ibi tó bá mi tí bá ń bọ̀ láti Radio Lagos, kí àwọn tájọ́ ń ṣiṣẹ́, àwọn tájọ́ ń ṣiṣẹ́ gan tó ń gbé mọ́tò lọ, tó ń lo mọ́tò, wọ́n gbìyànjú àti gbé mọ́tò lọ bí iṣẹ́. Kó wá jẹ́ pé ó ti àgbé wá ń jọ́ kankan ni à ìyá ò ti ń lọ lé ni, àbí à sísítà, báwo ni iṣẹ́ ti ń lọ? Kọjá náà ibìkan náà là ń lọ, tí wọ́n rò pé tá a bá há sí kinní mi lè bọ́lẹ̀ nínú mọ́tò ẹ̀. Àmọ́ ní mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Mi ní sọ pé mi tí ì lọ, mi ní sọ pé mo ti ń lọ, mo yọ̀ǹda, nítorí ṣẹ́rí àdúgbò yẹn, ṣẹ́rí tó máa ń pe súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ẹ̀gúsí, tó bá ní ẹ̀gúsí ọlọ́gbọ̀nà, ṣe à ń pé a máa fà tìkẹ̀ tìkẹ̀ tí o ṣe ẹ̀gúsí ọlọ́gbọ̀nà, ẹ̀gúsí tó dì bí àwọn ẹ̀gúsí àwọn bá mi, àwọn màámi ní ìpínlẹ̀ Èkìtì, ní ìpínlẹ̀ Oǹdó, àwọn ò kì í ṣe ẹ̀gúsí Ìjẹ̀bú, kì í ṣe bí tọ̀dọ̀ wá ń bí àwọn tó máa ń kí, tó máa ń ní kì inú yẹn, bí Ìgbémúlémú ọkọ̀ ní àwọn agbègbè yẹn, bó ṣe máa àwọn tí máa lọ́ra tẹ́lẹ̀ pé bó bá wọ mọ́tò, wọ́n máa pàpà bínú bọ́lẹ̀ ni. Àwọn onímọ́tò yẹn wá ṣe débi pé tó bá ti wọ mọ́tò gẹ́rẹ́ báyìí níbùsọ̀ ọkọ̀, ibùdókọ̀ ọkọ̀ báyìí, bá ti wọ gẹ́rẹ́, owó mọ́tò dà ní. Tí mọ́tò yẹn bá sún ẹnu díẹ̀ báyìí, owó mọ́tò yín dà ní. Tó náà ti mọ̀ pé àwọn máa pàpà ṣọ́ọ̀tì ni. Ìwọ tó wá ti fún wọn lówó mọ́tò, ńgbà bá jókòó 30 minutes tí mọ́tò ò sún, kí ló kù? Wá bínú bọ́lẹ̀ ni. Mo sọ pé happy trek irú àwọn tó yẹ pé ti mọ́ alára agbègbè yẹn, mi ò tiẹ̀ yọra mi lẹ́nu pé mo fẹ́ wọ mọ́tò, àfi tí n bá ti rú súra ẹ̀ pé tí n bá wọ̀, tí n bá ìdílé láago 10 alẹ́, kò sí nǹkan tó burú bẹ̀ nìkan. Ṣùgbọ́n máa kó mo ní nǹkan tó fẹ́ ṣe ní tí mo dẹ̀ ń mo ń gbìyànjú ẹ̀ kí á mo ti kẹ́sẹ̀ mi sí rìn àti a máa ń kọ́ wọ́n rìn ni, ara máa takùrọ̀sọ bẹ́ẹ̀ là ń rẹ́pà, làwọn ará jẹ̀pà tá a máa fi dé first gate, ara máa rẹ̀ pàjẹ́, bó sì jẹ́ àsálà ni ara máa fi panu, la máa sọ̀rọ̀, la máa takùrọ̀sọ. Àwọn tó wà ní mọ́tò gan máa tún envy wa. Ṣe àpá àwọn tráfíkì ìpínlẹ̀ Èkó láwọn agbègbè kan tí mo tẹ̀ dárúkọ ẹ̀, ẹni tó ní mọ́tò a máa envy ẹni tó ń fẹsẹ̀ rìn pé ìwọ lọ kí lẹ̀ tí mo kì í má gbé mọ́tò jáde. Ẹ káàbọ̀ jáde sórí ètò Ká Sálàyé ẹ̀ àti bọ́ sórí agbami ètò náà nìyẹn. Ẹ̀yin tẹ̀ wá ń bi iṣẹ́, ẹ kú iṣẹ́. Èyí tó yẹ pé náìtì lẹ ṣe, ẹ̀yin náà kú iṣẹ́, ẹ sì tún ẹ kú gbáradì láti máa lọ títí talẹ́. Èyí tó yẹ pé ẹ̀ṣẹ̀ múra láti máa lọ bí iṣẹ́ ni, akẹ́yìn náà pé ẹ kú gbáradì láti máa lọ bí iṣẹ́. Ṣọpá Yorùbá àmọ́ kíyàn dáadáa, àmọ́ ẹ kú jókòó, ẹ kú dúró, ẹ kú òjò, ẹ kú jẹ, ẹ kú ìnáwó, ẹ kú ayọ̀ ọmọ, ẹ kú ayọ̀ ọjọ́ ìbí, ẹ kú àṣẹ̀yìndè, ẹ kú gbogbo, ẹ kú ìnáwó. Ìwọ́n àkí pé ẹ kú tọrọ orílẹ̀-èdè Nàìjíríà yìí lórí ètò Ká Sálàyé àkókò dáa láṣẹ Elédùmarè. Wẹ́ oníkálukú tí wàá náwó báyìí, mo ní ẹ náwó rẹ sí mi, èmi náà náwó rẹ sí, ẹ náwó ayọ̀ sí mi, èmi náà máa náwó ayọ̀ sí bí mo ṣe wà yìí. Ká máa ṣàdúrà yìí pé Olúwa Ọlọ́run Elédùmarè bá mi gbé ẹrù mi, ṣùgbọ́n ẹ má sọ Ọlọ́run bá di káyà o. Ẹ̀yin náà gbé ẹrù yín níbì kan, Ọlọ́run á bá yín gbé níbi tó wúwo. Ọlọ́run Elédùmarè á bá wa gbé ẹrù wa níbi tó wúwo. Eléyìí táwọn ti ẹgbẹ́ àjọ kan tó pọ̀ ní Conference of Nigeria Political Parties tí wọ́n sọ lálàyé náà ọ̀rọ̀ wọn tó fi ń tàkùrọ̀sọ, tó fi ń sọ̀kò ọ̀rọ̀. Wọ́n ní Bọ́lá Tinubu ò lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Pé ó dà pé lọ́sẹ̀ tó kọjá náà wọ́n sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú àbí nǹkan kọ́ ó wà pé lákòókò tá a wà yìí, oníkàlùkù kọ̀ náwó tiẹ̀ ni, ṣùgbọ́n ọwọ́ rẹ ní kẹ́ ẹ̀ nà sí mi bí èmi náà ṣe náwó rẹ sí. Wọ́n ní Tinubu ò ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Àwọn tó sọ náà ní the Conference of Nigeria Political Parties, nígbà tí wọ́n fèsì, wọ́n pe ìpàdé lórí owó epo tó lọ sókè. Ṣé mo ti sọ? Mo ní ká tó mọ́rọ̀ kúrò lẹ́nu ọ̀rọ̀ owó epo wọ̀nyí, ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ń ra epo jálẹ̀ epo padà ní ₦20 àbí ₦50 lẹ́fẹ̀ẹ́ pé ₦20 lèmi sọ. Ẹ̀ ká wò pé bí nǹkan ṣe ń lọ, ₦20 òun lèmi pè, èyí wá lè pé ₦50 ń tèmi sọ nìyẹn. Wọ́n sọ pé Tinubu kò ní ọ̀rọ̀, kò ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu, pàápàá jùlọ látàrí ti owó epo èyí tí ó wọ́n. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹni tó wá sọ̀rọ̀ yìí, tó fi ọ̀rọ̀ yìí tó àwọn oníròyìn létí, òun náà lẹ́ni tó jẹ́ igbákejì wọn, igbákejì alukoro fún ẹgbẹ́ náà yẹn, James Ezema, òun ló fi tó wa létí pé Tinubu kò lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu nítorí àwọn ìgbésẹ̀ tí ó ń gbé, pé tá a bá fẹ́ wò ó láti ìgbà tí ìjọba APC ti bọ́ sórí àlééfà tó ti di atukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi owó kún owó epo. Kò sígbà kan tí wọ́n fowó kún owó epo. Wọ́n sì sọ pé wọ́n ti yọ subsidy, wọ́n ti yọ subsidy, ṣùgbọ́n Tinubu wá kéde gbangba wálíà níta gbangba pé kò sí subsidy kankan, kó ní kálukú bọ́ sí gbàgede ọjà, kó lọ́ mọ́ repo, kó sì mọ́ tà á. Owó òkèèrè, kò sí black market, kò sí green market, kó ní kálukú mọ́ ta tó bá fẹ́ tà, kó sì mọ́ ra tí ó fẹ́ rà. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ní tọ́bi sọ̀rọ̀ tọ́bi tó wa létí, àwa náà, àwọn aráàlú náà dàrò wípé ṣé ẹ̀bi Tinubu ni àbí ẹ̀bi àwọn aráàlú? Tàbá fẹ́ wọ́n tán ṣiṣẹ́ nílé epo, òṣìṣẹ́ ni wọ́n, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní òṣìṣẹ́ kan yàtọ̀ sóṣìṣẹ́ kan. Òṣìṣẹ́ ilé iṣẹ́ ìfọpo ó yàtọ̀ sí ti àwọn tí ó yẹ pé olùkọ́ ni, bó ti jẹ́ pé òṣìṣẹ́ ìjọba òun náà ni gbogbo wọn, ṣùgbọ́n owó tó ń wọlé sápò ẹnì kọ̀ọ̀kan wọn ó yàtọ̀ síra wọn. Wọ́n ní láti bí 8 years Tí wọ́n ti tí Buhari fi wà bẹ́ẹ̀ ló yọ, ló kéde pé kò sí subsidy. Wọ́n sì bọ́jẹ́tì subsidy, owó epo sì wọ́n lóòrèkóòrè, òun náà fi sí i. Àwọn láàárín 60 days tí wọ́n débẹ̀ náà ti sọ owó epo di ó ti ń gbẹ́nu lé ₦1,000. Ìdílé tó sọ pé Tinubu àtijọba ẹ̀ pé wọn lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, wọ́n sì ní pé ìwádìí nípa ọkọ̀ tó gbé epo wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí wọ́n bàjẹ́, pé kàn ṣe ìwádìí lórí ẹ̀. Bóyá bàjẹ́ ni o, bóyá bàjẹ́ ni o, a lè sọ. Wọ́n ṣáàdì pé kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kó ṣe ìwádìí ọkọ̀ agbépo èyí tí ó yẹ pé ọ̀sán kan òru kan ni wọ́n náà bàjẹ́ ètò gbépo wọlé. Wọ́n ní kàn ṣe ìwádìí, kàn sì wọ́n tí ọ̀rọ̀ ajẹ́rìí ọ̀nà tó símọ́ lórí, kí wọ́n fojú wọn hàn síta gbangba, kí wọ́n ṣe ìwádìí ìdákọ́ńkọ́, kàn ṣe ní ìwádìí tó yẹ pé ọ̀rọ̀ àwọn tí ọ̀rọ̀ náà símọ́ lórí, kí wọ́n ṣe ní ìta gbangba, kàn jẹ́ ká mọ̀ bí ọ̀rọ̀ ṣe rí, kó má dàbí pé ọmọ wa ní ẹjọ́ ṣe òní kí wọ́n ṣe. Wọ́n ní nínú tẹ̀síwájú ọ̀rọ̀ wọn, wọ́n ní kí ni palliative tí ìjọba ti fi sílẹ̀ àbí tán kéde àsọlọ́sẹ̀ tó kọjá náà? Táwọn èèyàn sì ń sọ̀rọ̀ palliative, palliative. Wọ́n ní bọ́ná fẹ́ pín sí, báwo náà ṣe fẹ́ pín, bọ́ná fẹ́ lò. Oníkálukú tí ń sọ tiẹ̀. Nǹkan ní kan fi ra mọ́tò, nǹkan sì ní ra mọ́tò kọ́ ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, bí kò ṣe pé kí wọ́n ṣe nǹkan tí ó máa jẹ́ pé àtolówó àtẹni tó kù díẹ̀ káàtó òun ni ó máa kárí. Àwọn kan tiẹ̀ ń sọ, wọ́n ní ńgbà táwa wà nílé ìwé no gọ́ọ̀mẹ̀ntì tá a ṣe, wọ́n lá ní upper class, middle class and lower class. Àpẹẹrẹ àwọn upper class tí wọ́n ṣe fún wa ńgbà yẹn làwọn tó yẹ pé wọ́n ní owó rọ̀bùrọ̀bù, mi fẹ́ máa ṣàpèjúwe irú ipò tán fẹ́ wà. Àwọn apẹ tí wàá dàbí pé ó fara pẹ́ ti middle class tó dẹ̀ ṣì wà, wọ́n láwọn ní civil servant, nípa ní middle class, àbí wọ́n wá ní àwọn tí wọ́n wà ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pátápátá, wọ́n ní àwọn tó yẹ pé wọ́n kọ́ṣẹ́, wọ́n yà artisan, ẹ̀yẹ kí n pè bẹ́ẹ̀ wí artisan, tó fi bẹ́ẹ̀ lówó tí tó wọ́n sì ń wojú àwọn kankan tó di pé wọ́n máa jẹ. Ṣùgbọ́n láyé òde òní, èèyàn kan sọ ní kò pẹ́ kò pẹ́ lọ́sẹ̀ tó kọjá, èmi pẹ̀lú màmá mi kan lára dókítà tó ti wá sórí ètò náà á sọ̀rọ̀, wọ́n wá ní kò tẹ̀ sí nǹkan tó jẹ́ middle class mọ́. Ìdá kò wà lókè, bóyá kò wà lókè pátápátá, upper class, gẹ́gẹ́ bí àwọn olóṣèlú ẹ pé gbogbo ọdún mẹ́rin mẹ́rin náà ká máa pààrọ̀ mọ́tò fún wọn, ká máa pààrọ̀ kíní àgálé, ká pààrọ̀ aṣọ, wardrobe allowance, àti àbí kò wá sàlẹ̀ pátápátá. Ẹ lára àwọn olóṣèlú náà ni àwọn civil servant káwọn òṣìṣẹ́ ìjọba kan òkè náà wà o, ẹ gbàgbé ẹ. Ara àwọn òṣìṣẹ́ ìjọba tó yẹ pé ẹlòmíì ò ti jẹ director, kò sì ṣe director gan, ṣùgbọ́n tẹ bá rí nǹkan tó ti rì mọ́lẹ̀, tó bá lò 35 years lẹ́nu iṣẹ́, tó jẹ́ pé gbogbo owó tó ń gbà kò ná kọ́bọ̀ nínú ẹ̀, ìyẹn salary tíjọba ò dẹ̀ yọ tax lórí ẹ̀, Ọlọ́run bá ń gbọ́, kò lè kọ́rù ilé tó kọ́, kò lè kọ́ bó ṣe ń gba owó yẹn, kò ná kọ́bọ̀ ńbẹ̀. Civil servant láwọn pé àwọn civil servant kan wà tó yẹ pé upper class ni wọ́n wà pẹ̀lú àwọn olóṣèlú, àwọn olóṣèlú tán ó ti yé yín tán ní kì, àti àwọn tó yẹ pé wọn ò ṣòṣèlú rárá, wọn ò ṣe kankan. Bọ́dẹ̀ jẹ́ olóṣèlú, bóyá pé ń kọrin tẹ̀lé olóṣèlú lẹ́yìn ni, ìjọ ₦200, ìjọ ₦400. Tẹ́ bá súnmọ́ olóṣèlú yẹn lójú wọn rí tó ìmí ìlú wọn kàn ń dáwó ṣáá ni. Oríṣiríṣi gúrùpù náà dálẹ̀, wọn kàn ń dáwó ṣáá ni. Ẹni tó sì ń dáwó fún tó fi forúkọ orí ẹ̀ sọ gúrùpù yìí, ọlọ́ọ̀bá ń gbọ́, kò ní wẹ̀yìn. Tó bá wẹ̀yìn nínú wọn lẹ́ẹ̀kan, ó lè lọ pe ẹlòmíì wá láti ta owó tó fẹ́ fún ẹ, á kó fẹ́ nìyẹn. Wọ́n tó wà lẹ́nu òṣèlú yẹn ojú wọn rí tó. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé inú òṣèlú tán wà, wọ́n pè wọ́n wá jẹun òṣèlú ni, kì í ṣe pé wọ́n pè wọ́n láti wá ṣiṣẹ́ òṣèlú. Ti ẹyẹ ni ẹni pọ́n pè wọ́n nígbà tó pé kí ni gbọ́dọ̀ ṣàlàyé bóyá ṣàlàyé, ṣùgbọ́n ó ti yé ìmú ẹ sọ ẹ̀. Wọ́n náà míì wọ́n pè wọ́n kán wá jẹun òṣèlú, wọ́n sì pe àwọn kan wá, àwọn kan sì ní ọ̀rìn wọnú òṣèlú, àwọn kan wọ́n pè wọ́n kán wá ṣiṣẹ́ òṣèlú ni, ṣùgbọ́n àwọn kan pè wọ́n kán wá jẹun òṣèlú. Gbogbo tá a bá ń jẹ, ká máa rántí ọ̀la, torí tá a bá kúrò láyé, a máa fọmọ sáyé lọ. Gbogbo wa pátápátá la máa fọmọ sáyé, kò sẹ́ni tó máa kú àkú nínú gbogbo wa. Ọmọ yín, kí náà fẹ́ dé bá ètò òun náà fẹ́ gbọ́ nípa títí yín? Ìyẹn ní ọ̀rọ̀ tó tẹnu àwọn coalition sí ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n mi wàá rò bóyá bàbá wa Tinubu wọ́n ń gbọ́, wọ́n lẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Ẹ̀yin náà kọ́ máa tó ẹ jáde pé òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu mi ò, mi ì parọ́ fún yín nígbà tí mò ń kéde, ìgbà tí mo sì débẹ̀ Mo rí pé tí n bá sọ lákòókò yìí gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, ó ṣeé ṣe kí n má lè gbégbèsè ẹ̀ mọ́ lórí tẹ̀sán kọ̀ wọ́n lójú pé báyìí o, báyìí ni, báyìí ni. Wọ́n sì ti ń gbégbèsè lórí ẹ̀. Tó àwọn EFCC wọ́n ti pè wá báyìí. Àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba EFCC ọmọ pè wá o, pé ní pé EFCC ń pè fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ìròyìn láti gbógun ti ìwà àjẹbánu. Wọ́n ti kàn sí wa. Nígbà tó ti kàn sí wa, tá a ti kọ́kọ́ rí kínní, mo ní ìgbà wo la ṣàtìlẹ́yìn fáwọn EFCC? Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ wọn kẹ́mọ́ yẹn tẹ̀síwájú náà, àwọn ọ̀rọ̀ wọn, a rí i pé tòótọ́ àwọn míì ìròyìn tí wọ́n bá gbé, wọ́n fi ń bu ẹnu àtẹ́lu àjọ yìí ni. Wọ́n wo ètò ṣe tó dáa, èyí tí wọ́n ṣe tí ò dáa, òun náà ń sọ ní òrèkóòrè. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde ní ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó bí ìbátan ti bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ nípa owó kan bíi ₦328 billion tí wọ́n láwọn ń ṣe ìwádìí lórí, tó sì jẹ́ pé ìwádìí àwọn ó fẹnu kò, ó sì fẹnu sọ, ó fẹnu kò síbì kan. Nígbà tí wọ́n tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà nípa ọ̀rọ̀ yìí, nípa owó tí wọ́n náà ń ṣèwádìí ẹ̀ yìí, owó òkè òkun wà ń bẹ̀, ti Nàìjíríà wà ń bẹ̀, owó òkè òkun lóríṣiríṣi ni o. Mo tẹ́yìn dọ́là gbogbo ẹlòmíì ò mówó òkè òkun mi yàtọ̀ sí dọ́là, ṣùgbọ́n yàtọ̀ sí dọ́là, àwọn owó òkè òkun míì náà wà ń bẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Òun ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Abdulkareem Chukkol ní adarí adelé iléeṣẹ́ EFCC báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun ni lẹ́yìn ìgbà tán ti mú Báwà sí akóló pé kó wá ṣàlàyé ẹnu ẹ̀ nípa bó ṣe ṣiṣẹ́ sí àti àwọn nǹkan tí ó ṣe ní àkókò tó jẹ́ pò lórí adarí ilé iṣẹ́ ẹ̀ka tìjọba EFCC yìí. Chukkol fi ọ̀rọ̀ ẹ̀ ránṣẹ́ láti ẹnu ẹni tó jẹ́ adarí ní ẹ̀ka ti ìpínlẹ̀ West bíbà, ìyẹn Michael Walkers. Òun ló fi tó wa létí pé àwọn owó ìgbà táwọn ṣe ìwádìí táwọn tàn mọ́lẹ̀ sí, ó jẹ́ nǹkan kàyéfì wípé ọ̀pọ̀lọpọ̀ owó pé èèyàn ń ṣe ìdókòwò orí afẹ́fẹ́ tí ó yẹ pọ̀pọ̀lọpọ̀, ó sì ti pàṣẹ ibẹ̀ kó sí ọwọ́ àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ibi yìí. Ìdí náà fi ń pe àwọn oníròyìn òun ni pé ká dákun torí Ọlọ́run. Mo ti bẹ̀rẹ̀ báyìí, a ti gbọ́ lẹ́yìn kámẹ́rà, èmi wá bọ́ sórí kámẹ́rà, mo sọ fẹ́yìn ara lẹ́bà, mo ń ká òun àti àwòrán mi sílẹ̀. EFCC ní ká rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, bóyá wà Nàìjíríà ni abẹ́wà lókè òkun, yí pé ẹ dẹ́kun àti wọ́n ṣe bísínẹ́sì orí nǹkan báyìí ti dé, bóyá wàràwàrà la máa pè é ni, nǹkan báyìí ti dé, fi iye báyìí sílẹ̀, tó bá fi iye báyìí sílẹ̀, iye báyìí máa tẹ̀ ẹ́ lọ́wọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀ ló máa gbowó, oṣooṣù ló máa gbowó, ojoojúmọ́ ló máa gbowó, láàrin ijọ́ 2, láàrin ijọ́ 3. Mo ń sọ torí mo ti gbọ́, mo ti róríṣiríṣi bẹ́ẹ̀ ni. Tí bá ní máa dárúkọ kó má di pé ẹ ní wọ́n máa jáde lẹ́nu láti yàrá agbára ẹ̀, màá kàn ráwọn èèyàn tó ti dé ni pé ò bá lè ṣe àwọn jẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìrírí, wọ́n kàn déédéé kàn sí ẹ wá mọ́ tó ṣẹlẹ̀, àwọn tó súnmọ́ iná máa ń lò. Ẹ jẹ́ kí n fẹ́ lè ṣàpẹẹrẹ ẹni tó súnmọ́ mi gidigidigidi, òun náà fẹ́ lò wọlé sí mi lọ́dọ̀. Ṣé ẹ mọ̀ pé àwa náà pẹ̀lú ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa láti ilé, àwa náà á kéré nu pé káwa náà kájáfáfá nínú tí ó dára. Wọ́n kàn sí èèyàn mi tó wà ní òkè òkun, lọ́nà bá kàn sí mi pé à nǹkan báyìí báyìí. Mo bá ní ẹ̀ lọ bá ṣàṣọ pé kinní kan tí bá ti fi iye báyìí lẹ̀ láàrin kó tó kóṣù yẹn tó parí, màá ti rí dọ́bù àbí ìlọ́po mẹ́rin owó yẹn. Ọjọ́ mẹ́ta mẹ́ta náà máa fún mi ní owó. Mo lè lò ní, ẹ jẹ́ kí n dárúkọ kankan pé ó ní 15,000. Mo wá ní ẹ ẹ̀ dẹ̀ sọ fẹ́yàn yìí yẹn. Mo ní sọ́lẹ̀ bá mi forúkọ lẹ̀ tí ò ń ṣe èmi ò fẹ́ lo ẹ̀rọ alágbèéká mi. Ló wá ní kò nígbà tó ṣe máa béèrè, ó ní pé bẹ́ẹ̀ ni. Mo wá fún wọn ní nọ́mbà kan tó jẹ́ pé nọ́mbà mi náà ni o, ṣùgbọ́n ó lójú ẹni tó ní nọ́mbà mi, ó ń lò fún nǹkan mi, mi ò tiẹ̀ lò. Nígbà tó bá dá pápápápá jù ní máa lo nọ́mbà náà. Mo wá ní kó fi nọ́mbà yẹn fi kọrúkọ sílẹ̀, kó fi ṣe registration, pé kó sanwó látọwọ́ ẹ̀, pé lọ́wọ́ tí mo wà yìí mi ní iye tó tó yẹn lọ́wọ́, pé kò bá mi ṣe. Kìmí jọ́ 4 ló pè é, 24 hours, kì í jọ́ 4, 24 hours. Pé tó bá ti sanwó yẹn, màá credit òun, màá send owó yẹn sóun padà. Ṣé rí, Bóyá tí n bá dìde lórí ètò, màá rí pé ó ti ṣe. Bí báyé ń sọ yìí, kò ṣe. Kí ni mo gbìyànjú láti sọ ni pé wọ́n ní ká sọ fẹ́yìn ara lé. Ìrírí mi ni mo fi kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí sí. Mo sọ fẹ́yìn ara lé, wọ́n ní kẹ́ ẹ yẹra. Ṣẹlẹ́ni tó súnmọ́ yín jù, wọ́n lè lo ọmọ yín, wọ́n lè lo ọkọ yín, wọ́n lè lo ìyàwó yín. Tó yẹ pé tó máa gbé wá kò ní ṣe é kọ̀. Wọ́n ní pé ká fi tó yín létí ọ̀rọ̀ owó yìí. Ipe bí nǹkan ṣe ń le, tẹ́ bá ní pé bẹ̀rẹ̀ fẹ́ fi tọrùn bọ pé kẹ́ máa ṣe ìdókòwò owó wàràwàrà, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ń wọ gbèsè, ló ṣe ń bọ́ sọ́wọ́ àwọn agbénifò, agbénidá, ajẹniparẹ́nita, ló ṣe ń bọ́ sọ́wọ́ wọn. Wọ́n ní kíkà sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ owó yín tó tọ́ àwọn rí, àwọn ti ráwọn kan gbà ó. Ṣùgbọ́n àwọn tó wá gbowó lọ́wọ́ ṣẹ́gun wọn náà fẹ́ rówó wọn gbà padà ní, kì í ṣe gbogbo wọn. Àwọn ti rówó kan gbà, àwọn sì ráwọn kan mú nítòótọ́ pé iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe. Orí afẹ́fẹ́ náà wà nítòótọ́, ṣùgbọ́n jẹ́ ká lu àwọn àjọ EFCC lẹ́nu, àmì iléeṣẹ́ EFCC, AFCC, ẹ jẹ́ ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fáwọn nǹkan tí wọ́n ṣe. Wọ́n ń ṣe, kì í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n lè ṣe tó lè dáa. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ìjọba tí ó ṣèlérí pé òun máa mójútó gbogbo nǹkan tó wà ló máa ṣe kinní kan. Tẹ wá ń bẹ̀ pé kó dákun tó ọlọ́kọ́ máa da ọ̀dà àbí kó dòkúta sójú òpópónà yìí bí agbègbè kan ní sọlọ̀ náà bá tún fi nígbà tó lẹ́yìn ọ̀rẹ́ yìí tó lọ́ bá dòkúta síbẹ̀, náà bá tún bọ́ sọ́rọ́ ẹfẹ́, náà bá dúpẹ́ lọ́wọ́ gómìnà. Nígbà tẹ́ bá dúpẹ́ lọ́wọ́ pé wá da òkúta sójú títì kí wọ́n tó má bàa bàjẹ́. Tán bá ṣe títì ọlọ́lọ́gẹ̀rẹ̀, kí la fẹ́ ṣe? Ẹ bá di ilé ìdàgbẹ̀lẹ̀, ẹ bá ṣe patí lójú títì. Ó tó kàn nìyẹn. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí sí EFCC sọ fún wa, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn rí nǹkan gidi nínú nǹkan tí EFCC ń ṣe. Wọn ní pé ká dúpẹ́ lọ́wọ́ àwọn, wọ́n ní ká bá wọn sọ fẹ̀yìn ara lé pé kí ẹ lè dín wàhálà àwọn kù, kán lè fọkàn sí fẹ̀dọ̀ lórí òróró lórí àwọn nǹkan kan. Ṣùgbọ́n ẹ ní gbọ́ báyé ń sọ, ẹnìkan wà lórí ẹ̀ tó ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́lọ́ ní pé tó bá ti fi ₦2,000 sí, tó bá ń pẹ̀ fẹ́ ṣe yẹn kúfẹ̀ kan lọ sí ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú, ó ti yé yín dá padà. Ẹ bó bá sì bọ́ sí bí ò bọ́ sí, èyí náà mọ̀ pé owó dá padà bẹ́ẹ̀ ọgọ́rùn-ún bá ṣe, èèyàn márùn-ún lè jẹ́ pé òun ló máa jẹ owó ìyẹn ti yé yín. Ṣùgbọ́n pàṣẹ pé eléyìí sì wọ́n bá ti san iye báyìí ló máa wọlé. Nígbà tó bá ti fún yín ní ẹ̀sán 2,000, wọ́n fún yín ní 4,000, ẹ wá lọ máa kó tẹbí tara wọlé. Wọ́n bá yìí ti ń wọlé náà lẹ́tọ́ máa gbowó wọn. Àwọn tẹ́ kó wọlé yẹn, wàhálà àwọn ẹbí mi, wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn bá yẹ pé wọn bára wọn sọ̀rọ̀ mọ́. Ìwọ ló pè mí sí, ìwọ ló mímí wọlé, ìwọ ló ṣe kinní kan. Bẹ́ẹ̀ sì tó yẹ pé nígbà tó gbé wọlé, ó rí owó yẹn gbà, kò ní dá wàhálà lẹ̀ o. Ṣùgbọ́n sẹ́yìn ìwádìí orin gbogbo dájúdájú kẹ́ ẹ tó tọrùn bọ́. Irú èmi sì bọ́n ṣe jù sí mi báyìí, èmi náà yà dá padà. Bóyá dá padà báyìí dí ọ àní bóyá tí máa parí ètò ó sì máa rí i pé wọ́n ti kàn sí mi pé owó ètí wọlé o àbí nǹkan kan. Ẹ mọ àwáwí oríṣiríṣi bẹ̀rẹ̀ sí sọ, ẹ àkáǹtì wò sí, àkáǹtì wò lọ, mo lọ́nà àjẹ́ kí nẹ́tíwọ̀kì wà, àkáǹtì yẹn á lọ. EFCC ní ká sọ fún yín, ẹ yé bá wọn ṣe ìdókòwò pàjáwìrì torí ẹ fẹ́ rí owó ní kíákíá, owó warawara. Ẹ dẹ́kun ẹ̀ nítorí Ọlọ́run. Èmi náà ń bẹ̀ yín lórí ètò Ká Sálàyé. Ìlágùn wa ẹni ẹlẹ́ni ò ní jèrè ẹ̀ mọ́ wa lọ́wọ́. Àkáwọn náà wá ṣe kí ni ká mọ̀ fi ọwọ́ ara wa báyìí gbọ́n omi nínú àmù ká lọ dà sínú òkun. Ìyẹn ní títì yẹn tani ká fi tó wa létí o. Ẹ jẹ́ ká lọ sí tèyí tó tún kàn nínú ọ̀rọ̀ yìí náà ni. Wọ́n ní ẹni tá a fi ṣe adarí, àwọn kì í fẹ́yàn jẹ ìyàwó òdì kó mọ́ lè gbẹ́dìyẹ. Ẹlòmíì ò ń gbẹ́dìyẹ o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó máa sọ fún yín, á lóun ò lè jẹ́ díyẹ mọ́, tọ́kì lòun jẹ. Òun ló bá ti gómìnà ìpínlẹ̀ Rivers kan ni, Rivers State, òun ló bá wà, ìyẹn Fubara. Ó ní pé èmi ò jẹ́ ẹnikẹ́ni lálàyé ìdí tí mo fi mú ọmọ mi lọ kàwé ní iléèwé aládàáni. Ó lóò jẹ́ ẹnikẹ́ni lálàyé o. I owe nobody apology. Ẹ kò sí tọkàn yìí o. Ohun tó bá wo lówó ló lè fowó ẹ̀ rà. Ó lọ́mọ òun lọ́jọ́ ọ̀la òun, ọmọ wa lọ́jọ́ ọ̀la wa, gbogbo náà la gbà bẹ́ẹ̀, kó mọ́ wàásù fún wa. Ó lọ́mọ òun lọ́jọ́ ọ̀la òun, nǹkan tó dẹ̀ lè fún ọmọ òun tó ṣe pàtàkì jù ó ní ẹ̀kọ́ tó yè kooro. Ẹ ṣe máa sọ fóun lẹ́yìn tó bá kúrò níbí ipò yẹ kó mú ọmọ lọ sí iléèwé ìjọba gẹ́gẹ́ bí first civil servant of the state. Ó yẹ kó máa gbé ìgbé ayé àpẹẹrẹ fún àwọn èèyàn pé wọ́n tó jẹ́ gómìnà ó mọ́ ọmọ ẹ lọ sílé ìwé tìjọba, aládàáni ló mú lọ. Kí ló retí káà náà máa mú tiwa lọ sí ti ìjọba, ká máa wọ́n lọ sí aládàáni? Oníyòó kan oníkálukú o, ohun tó bá wọ oníkálukú ó ní kí ó ṣe. Ní ti tòun o, ọmọ tòun ò lọ sí iléèwé ìjọba, Taládàáni ni. Ó sì fọwọ́ sọ̀yà nípa iléèwé aládàáni yìí o. Bọ́lá ti ń sọ̀rọ̀ yìí o, bàbá gan wà níbi ayẹyẹ àjọ̀dún àṣekágbá àwọn akẹ́kọ̀ọ́ ti sáà yìí, níbi tí ọmọ wọn ti jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde nílé ìwé. Bàbá gan ló lọ tọ́lọ́ ní ọmọ bí ọ̀sẹ̀ kan ló fi ń lọ wá bá wọn. "Daddy, are you attending? Daddy, iṣẹ́ ẹ̀ ní wà ní ẹ̀jẹ̀ kìíní kan ní ẹ̀yìn ọ̀rẹ́ yìí." Bàbá lọ síbẹ̀ o. Nígbà tó sì débẹ̀ yẹ kẹ́ mọ̀ kí odidi gómìnà ìpínlẹ̀ yìí kó wá síbi ayẹyẹ àṣekágbá wẹ̀jẹwẹ̀mu sáà ìgbẹ̀kọ́. Ẹ̀mí bẹ́ẹ̀ ṣe máa rí ti security rẹ̀ fẹ́ sọ ni àbí ti PA àwọn tó máa lọ síbẹ̀ kẹ́ tó débẹ̀ nǹkan. Àwọn òbí mi gan, ọ̀gá iléèwé gan máa ga pábá yìí ni pé yes, ọmọ gómìnà student òun ni. Àwọn iléèwé yìí kó alágbègbè yẹn báyìí, wọ́n máa garùn. Ah, tẹ́lẹ̀ ti dáa, ṣe kinní kan, ìgbà kan, òwò kan tó bẹ́ẹ̀. Nǹkan méjì mo fẹ́ mú jáde. Ìkíní, bàbá wa Fúbàrà, àdúpẹ́ púpọ̀ bí àkókò yín bó ṣe di pé kò sí rárá, ẹ wáyè láti tẹ̀lé ọmọ yín. Gbogbo ẹ̀yin gómìnà yòókù, ẹlòmíì ò gómìnà gan, wọn ò mọ bàbá ọmọ mi níléèwé, ọmọ bàbá eléyìí o. Bóyá torí jẹ́ gómìnà fìyẹn lẹ̀ bó tiẹ̀ wáyè ó lọ sí ibi wọ̀jẹ̀wẹ̀mu àṣekágbá sáà pẹ̀kọ́ yìí. Bàbá, ẹ kú iṣẹ́ ní tó túmọ̀ sí pé ọmọ yín máa mọ rírì yín. Gbogbo ìgbà náà máa pé ah, kinní kan, ah, ọmọ gómìnà, ah, ṣé ó ti yé? Mo yìn ín gidigidi, mo dúpẹ́ púpọ̀ pé ẹ tiẹ̀ dìde gẹ́gẹ́ bí òbí láti lọ síbẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tẹ́ wá ń sọ pé ẹ jẹ́nikẹ́ni ní àlàyé, ẹ jẹ́ wá lálàyé o, torí ẹ̀yin náà lẹ sọ pé ẹ ṣèbúra pé ẹ máa rí pé gbogbo nǹkan tó jẹ́ ti ìjọba, ẹ pé ẹ máa jẹ́ kí ó wà ní ojúṣe ojúkò, kó ṣiṣẹ́ déédéé, kó ṣiṣẹ́ dáadáa. Nígbà tọmọ tí yóò sí nílé ìwé tìjọba, tí ẹ bá tọ́jú àwọn olùkọ́ tó máa daṣẹ́ sílẹ̀, ìgbẹ́kọ̀ọ́ tọmọ yín lọ wájú. Ṣùgbọ́n táwọn tó yẹ pé iléèwé ìjọba náà mọ́mọ́ lọ, àwọn adúró lé wọn nílé lọ léèwé. Ẹ mọ́ gbàgbé, àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Tọmọ yín bá ṣáájú wọn kàwé tán, tẹ́ fi sípò àwọn eléyìí tí ẹ jẹ́ kí wọ́n kàwé, tẹ́ dojú ìpẹ̀kọ́ wọn bolẹ̀, tẹ́ jẹ́ kán ní kókó nǹkan tán mú dání, ṣé ẹ rò pé ó máa jẹ́ kọ́mọ yín lójú oorun? Ẹ wò ṣìnkún òfin amú kọ́wọ́ ṣìnkún òfin tó tẹ̀ ń kọ́. Ẹ jẹ́ ká máa rò ó ká tó ṣe àwọn nǹkan kan tí iléèwé ìjọba tí ó bá dáa tó. Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, iléèwé ìjọba kan tí mo lọ, tí mo ní a máa ṣe àkásílẹ̀ nígbà tán bá padà wọlé. Àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ pé iléeṣẹ́ ìtìjọba ni, ó lójú ọ̀hún tó lè sọ̀rọ̀. Káyọ̀ pé nǹkan tó yẹ pé ẹnikẹ́ni lè sọ̀rọ̀ ni a lè ṣe lákòókò ọ̀lídé, ṣùgbọ́n àfẹ́ kó rí bẹ́ẹ̀. Àfẹ́ pé àwọn ọmọ gan, àwọn náà wà lójúṣe kán lè tẹ̀ sọ ẹyọ kan àbí méjì nípa kan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ayé fẹ́ ṣe bẹ́ẹ̀, máa ṣe gẹ́gẹ́ bí ètò Ká Sálàyé. Máa gbìyànjú bóyá ká fi ṣe documentary part lórí ètò Ká Sálàyé. Àṣe akọ̀fẹ́ lọ mú kan lára àwọn iléèwé ìjọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ká kàn fi tẹ̀síwájú. Ó yà mí lẹ́nu kan tí mo rí nínú iléèwé yẹn ni pé ó yẹ kí a fi hàn sára lé. Gómìnà kan ní o, lára àwọn gómìnà tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ pé òun jẹ́ ẹnikẹ́ni lálàyé tó ń bá mú ọmọ lọ sí iléèwé aládàáni. Ẹ kú ìnáwó sà, ṣùgbọ́n ẹ mójútó iléèwé tìjọba. Tá a bá wádìí bàbá yìí dáadáa, iléèwé ìjọba lòun náà lọ, bóyá sì wà lára àwọn tó jẹ́ pé wọ́n jàǹfààní scholarship, kẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tó jẹ́ pé wọ́n ti gun gádà, wọ́n ti wá já gádà báyìí, wọ́n jẹ́ kẹ́lòmíì láǹfààní àti gun. Ṣé ẹ fẹ́ jẹ́ gómìnà títí láéláé ni? Àbẹ́ẹ̀ ní ẹbí kankan nínú àwọn ẹbí yín tó jẹ́ pé iléèwé tìjọba ni wọ́n lọ, wọn àláǹfààní láti mú ọmọ wọn lọ sílé ẹ̀kọ́ tẹ mọ́ ọmọ wọn lẹ̀? Kátó kátó fọ́n sí iléèwé àfi ń ṣe, wọ́n lè fi ń ṣe patron parent association níléèwé yẹn, owó náà kúkú wá. Àbí ẹ sì ti dépò nìyẹn, ẹ gbìyànjú láti rí i pé àwọn ọmọ tálákà wá, wọn à di ọmọ gànfẹ́ sí gbòòrò. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìbàbà àwọn aráàlú ó kù díẹ̀ káàtó, wọn ní kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kẹ́ sọ ní ìta gbangba. Ẹ sì mọ àwọn oníròyìn ìyẹn náà máa gbé bó ti yẹ pé ẹ ṣe àwọn nǹkan míì tó dáa. Ṣèbí mi sọ ètò dáa, ẹ̀ mi ò tiẹ̀ ní mọ́rọ̀ lọ́bẹ̀, ṣùgbọ́n mi wá sọ méjèèjì náà, mo sọ papọ̀ lórí ètò Ká Sálàyé. Ẹ bàbá, lẹ́ẹ̀kan sí ẹ gbìyànjú láti mójútó ohun tẹ́ ẹ ṣèbúra fún láti ṣe. Ẹ mọ̀ mú ọ̀rọ̀ ní ọ̀rọ̀ pé tèmi nìkan, ẹ̀yin nìkan kọ́ kò kàn yín o, torí ipò tẹ́ wà lẹ́nìí, ẹlòmíì ti wà ńbẹ̀ lánàá, tó bá dọ̀lẹ́ ẹlòmíì náà ló máa wà ńbẹ̀. Ẹ bá lọ́dọ̀ mẹ́jọ, ẹlòmíì náà ló máa wà ńbẹ̀ lẹ́yìn yìí o. Ìyẹn ní títì yẹn o. Ẹ jẹ́ ká nílé agbára tá a bá padà dé aláwọ̀ nǹkan tó kàn gbọ́ lórí ètò Ká Sálàyé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó náà òun la fẹ́ mẹ́nubà ní abala eléyìí. Kò sí àyè láti fi owó kún owó iná, àwọn aṣòfin ni wọ́n sọ eléyìí o. Tẹ́ bá gbàgbé, inú oṣù keje ọjọ́ 1 lọ́pọ̀lọpọ̀ ti rò pé 40% ó máa gun owó iná tí à ń san lábẹ́ ìlànà àti òfin àkọsílẹ̀ tí wọ́n ṣe. Kì í ṣe òfin orílẹ̀-èdè Nàìjíríà o, ṣùgbọ́n òfin láàárín àwọn tí wọ́n ń ṣe ètò iná àti ìjọba pé lọ́dún méjì méjì àwọn máa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ owó iná. Lọ́yìn ọdún tó kọjá wọ́n ṣe, ṣọdún kejì lélẹ̀ a lè sọ bóyá ọdún kan síra wọn sì ni ó yẹ kí wọ́n sọ. Ẹ ó ní pé àwọn fẹ́ fi owó kún owó iná tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ti ń sáré lọ ra náà, NEPA bá ya gbé gègé lé náà bá block ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ra ná ní àkókò náà. Àwọn míì, àwọn àdúgbò míì, àwọn ilé míì, ọjọ́ 3, ọjọ́ 4 wọn rí náà lò, tó yẹ pé àwọn tó sì tún ra kíní gan wọn rí àyè láti fi ṣe prepaid wọn, àtọ̀ fáwọn tó yẹ pé wọ́n lo mítà ayé bàbá mi láéláé, ayé bàbá mi kan láéláé, àwọn nìkan ni. Kí ni bá ọ̀rọ̀ rẹ ṣe wá jáde? Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n pè àwọn National Electricity Regulatory Commission ìpè kí wọ́n dáwọ́ ẹ̀ dúró lọ́wọ́lọ́wọ́ ẹ̀, nítorí pé àwọn ṣèbúra àti ìlérí fún aráàlú, ohunkóhun tó bá ti máa kó máa mú ìnira àbí wàhálà bá aráàlú, ní pàápàá jùlọ nípa ti owó níná àti nǹkan tó yẹ kí wọ́n máa jẹ ní àjẹgbádùn, ohun amáyédẹrùn tó yẹ kí ìjọba ṣe, pé àwọn wà àtìlẹ́yìn pọ̀ máa mójútó. Tó bá gbé owó lówó náà lọ́wọ́ tán wà, kì í ṣe nǹkan tí ó bójúmu, ní tó túmọ̀ sí pé wọ́n lè gbowó lé lóòrèkóòrè. Ṣùgbọ́n pẹ̀lú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní kí àwọn regulatory body kí wọ́n jọ wá, káwọn jọ ní àjọsọyépọ̀ ọ̀rọ̀ lórí ohun tó fà á. Bóyá tí wọ́n kọ sílẹ̀ ńgbà náà, wọ́n máa tún gbé yẹ̀wò, torí ọ̀rọ̀ bí nǹkan ṣe ń lọ gẹ́rẹ́gẹ́rẹ́. Àkọ́kọ́ ìdí tó yẹn fẹ́ fowó lé, àkọ́kọ́ ẹ̀ tán mú lọ́kùnkúndùn tán tẹnu mọ́ wọn, nítorí owó epo tó gbẹnu sókè. Kọ́rọ̀ owó epo tó gbẹnu sókè náà ti ń ṣe bẹ́ẹ̀ lọ́dún tó kọjá nígbà tíjọba yìí ń ṣe subsidy, wọ́n máa yìí ṣe, wọ́n gbowó lówó náà. Wọ́n tà kọ́ bẹ̀rẹ̀ pé subsidy owó náà ṣé ṣe subsidy fún náà ni tọ́jú pé ìjọba yìí ń sanwó fún wa, ó ń ṣe ìrànlọ́wọ́ nípa ọ̀rọ̀ owó náà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni dé tó jẹ́ pé wọ́n ta iléeṣẹ́ mọ̀nàmọ́ná tó jẹ́ pé ìjọba wa mú nǹkan dání pé tí ẹran tí wọ́n yẹ pé mọ́ wọ́n dàbọ̀ ní 40% tìjọba, 60 ní tàwọn aládàáni? Àní disco, àní transmission committee, kí náà pè wọ́n náà, national, okay, NERC, regulatory committee, I mean commission. A ní àwọn kan tó jẹ́ pé transmission and transmission wà, regulatory wà, disco wà. Ẹ̀yẹ disco ní distribution tó pín láàárín ara wọn. Tó bá yẹ pé bẹ́ẹ̀, ṣé transmission ní tìjọba àbí èwo yẹn wo ni wọ́n wà ní pé kí a máa pín owó náà ní òrèkóòrè, ká máa fowó lé? Látìgbà tán ti yọ ọwọ́ kílà ń kó kúrò lọ́rọ̀ ẹ̀rọ alágbèéká ìbánisọ̀rọ̀ tó dá alágbèéká àbí tinú ilé, láìpẹ́ tí ìjọba ti yọ ọwọ́ kílà ń kó wọn kúrò ńbẹ̀ tán náà ti bọ́ sọ́jà. Iléeṣẹ́ ìjọba èyí tó wà lórí ọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo ló yìí wà ní ojúṣe títí dàkókò yìí? Èwo ló wà lójúṣe? Ntí a wata náítẹ̀ náítẹ̀ gbà lágbọ́n mobile àbí kí náà pè lẹ́yìn ìgbà yẹn, àti ẹ̀mọ̀ bóyá ń ṣiṣẹ́, bóyá ń ṣiṣẹ́, a lè sọ. Ẹ ńgbà tẹ wá lẹ yọwọ́ kúrò lórí tọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná, tẹ tún wá di díẹ̀ mú bẹ́ẹ̀, ẹ di díẹ̀ mú bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ̀yìn bíjọba ṣe ń sọ̀kò ọ̀rọ̀ sí àwọn tó ń pín náà, bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń pín náà ń sọ̀kò ọ̀rọ̀ sí ìjọba, bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ náà sọ pé kò sí òótọ́ láàárín ẹ̀yin méjèèjì. Tẹ́ bá gbàgbé, ńgbà kan ìjọba ló ń fẹ́ yọwọ́ pátápátá kúrò lórí ọ̀rọ̀ owó náà. Àwọn òṣìṣẹ́ ní láéláé tán bá yọ kúrò, nǹkan máa ṣe. Bẹ́ẹ̀ sì ré, ìjọba ń kówó láti fi ran iléeṣẹ́ mọ̀nàmọ́ná lọ́wọ́, ń kólẹ̀ lóòrèkóòrè. Àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná láwọn ò rówó, àwọn ò rérè jẹ nínú iṣẹ́ tó ń ṣe. Àwọn tẹ́ ń fún ní prepaid, ẹ̀ àwọn tẹ́ fún prepaid, wọn ò fìgbà kan má ra iná sí ẹ̀yìn mítà wọn. Àwọn tó yẹ pé fún ní estimated bill, ọ̀tá ọ̀bá san kí ẹ ti bọ́ bẹ́ẹ̀ ti ká wáyà wáyà tẹ́ rà, ẹ̀ẹ́ka ẹ̀ tún kó lọ sọ́fíìsì yẹn, èsì kọ́ lè ra wáyà. Ẹ wọ́n ti ní pé ẹ gbúdọ̀ gbé owó lé báyìí. Bóyá tó bá dẹ̀ wá yá, àwọn náà tún wá pè wọ́n pé ó dáa náà, ẹ fowó lé. Ṣùgbọ́n dá mi lójú pé àwọn ilégbìmọ̀ aṣòfin, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé tí wọ́n sọ pé ní multi-year tariff order yìí, ìyẹn mátọ̀ yìí, Bóyá ẹ̀ ni wọ́n fẹ́ gbé yẹ̀wò kó tó di pé wọ́n máa mọ̀ bóyá kán fi owó kún àbí kán má fi owó kún. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n sọ pé máa fowó kún nínú oṣù keje tán ti sọ́gbà yẹn ní NEPA, àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná náà ti rò pé ah, nǹkan ṣẹlẹ̀ lórí 40% tán lọ́nlọ́, ṣùgbọ́n ìtàn ti fi kún látẹ̀yìn, kí lẹ fi ṣe? Káyọ̀pẹ̀ tí a ṣe ń gbà náà pé ó bọ́ sí i, ó dá mi lójú nítorí pé ọ̀rọ̀ owó epo tó ti lọ sókè láti 500, ó tún ti di èlò báyìí sìn. Ẹ bá sọ pé ẹ tún fẹ́ fi kún, kọ́dún ètò parí ẹ tún fi kún. Ẹ wọ́n ti ní pé kẹ́ ẹ má dábẹ̀. Ẹ̀yà aráàlú, lórí ètò Ká Sálàyé lẹ̀ ti gbọ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, House of Rep, wọ́n ti ní pé kò sáàyè láti fi owó kún owó náà, pé àwọn ò ní ṣe nǹkan tí ó máa ní aráàlú lára. Ìyẹn àwọn ẹlẹ́gbìmọ̀ aṣòfin kékeré, wọn láwọn ò ní gbégbèsè àbí ṣe ìjíròrò lórí nǹkan tó máa ní aráàlú lára, torí nǹkan tí wọ́n ṣe ìbúra fún aráàlú táwọn lọ ṣojú fún onílé ẹ ló wáyé pé bẹ́ẹ̀ náà ni Ọlọ́run á fún wọn ṣe. Àwọn afẹ́ gbọ́ lọ́la yìí pé ẹ ti dárò, ẹ ti rò pé àwọn ad hoc committee tán nìkan lọ mójútó. Ẹ dákun torí Ọlọ́run, mọ́ gbowó àbẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbà, ayé ti lu jára. Ibi tẹ́ ẹ ti ń sọ náà ti máa ká òun yín lẹ̀, ibi tẹ́ ẹ ti ń ṣe náà ti máa káwòrán yín lẹ̀, ibẹ̀ náà ti máa nà sí ká tó mọ tó ṣẹlẹ̀, wọ́n ti nà sórí afẹ́fẹ́ àti rí káàkiri. Abáni chairman house committee, nǹkan báyìí ló ṣe, house chairman ad hoc committee, nǹkan báyìí ló ṣe. Kẹ́tọ́ mọ tó ṣẹlẹ̀, ẹ̀ ti ríra yín gbòòrò. Ohun tó wá ń dùn mí bẹ́ẹ̀ ni pé gbogbo wọn tí wọ́n ti ṣerú ẹ̀ fún lẹ́yìn, bó ti jẹ́ pé wọ́n á sọ̀rọ̀ mọ́, wọ́n dákẹ́, bóyá tìjú ni, bóyá nǹkan ni, àti ìrí pọ́n fi ìyà kan pàtó wọ́n fi jẹ ẹnikẹ́ni tí ìwà àjẹbánu tó ṣí mọ́ lórí. Ó dáa, ẹlẹ́yìí la máa tún lọ sí ti ọ̀rọ̀ ti orí omi, ìrìnkèrindò orí omi. Ọ̀rọ̀ yìí wáyé láti ẹni tó jẹ́ Director General, Nigeria Maritime Administration and Safety Agency, ìyẹn Dr. Bashir Jamoh. Ó ń pè fún kíni? Ó ní ẹ yọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú àkọsílẹ̀ bí mọ́tò ṣe lọ, bó ṣe ń bọ̀ sí orílẹ̀-èdè yín, pé ẹ ti ń fi nǹkan kan, ẹ ti ń fi kinní kan bọ́nú, pé tí ọkọ̀ ojú omi tó bá wá láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Amẹ́ríkà, wọ́n máa tàn yẹ́bẹ́ yẹ́bẹ́ yẹ́bẹ́, wọ́n á gbọ́n lúbúlúbú báyìí pé àmọ́ tẹ́ gbé wá, àmì èròǹgbà yín, àmọ́ nǹkan tẹ́ fẹ́ ṣe. Wọ́n wá ní gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé yìí, pé ó ń ṣe àkóbá bá ọrọ̀ ajé, kò jẹ́ kí orí àwọn èèyàn tó fẹ́ máa kó ọjà wá sí ibẹ̀ kó wú, kò ṣe kó rí yá, kò ṣe kó rí yá fún wọn, nítorí iye ọjọ́ tó fi dúró lẹ́yìn odi lórí omi ló ti wọ demurrage, wọ́n máa ka iye owó tí wọ́n máa san. Bóyá sọ yẹ kọjá ti wọlé lọ́jọ́ ajé, kó wá dá dúró síbí fún ọ̀sẹ̀ 2, 3 lẹ́yìn ìgbà náà, tí kì í ṣe pé ẹni tó kọjá wọlé ni ò fẹ́ wọlé, ẹ̀yìn lẹ́ dá dúró tẹ́ ń ṣèwádìí kan àbó mìíràn. Iṣu ló gbé wá, ẹ̀kẹ́nẹ́ kan, iṣu míì gan ború bá mo jù yóò bàjẹ́. Ẹ̀ jíńjà ló gbé wá, ẹ̀ báwo ló ṣe ṣe kinní kan, ọjọ́ mélòó ló fi gbà tẹ́ tí ń ṣe gbòwádìí yẹn? Ó lè jẹ́ ká wò ó, èlùbọ́ ni gàrí tẹ́ ẹ yẹ̀ wò lọ́kọ̀ọ̀kan léjèèjì, ṣé iye tó ló gbé wá náà ló gbé wá? Gbogbo yẹn kínní ìmí gbàṣọ bá ti bàjẹ́, ẹni tó kóṣù wọlé aṣọ́ọ̀tì. Yàtọ̀ sí yẹn, owó tí ń gorí ẹ̀, ọ̀pọ̀ exchange rate ìgbà míì, exchange rate ó lè ṣojú rere sí ẹni tí ó kọjá wọlé, ó sì yẹ pé gbèsè náà ló máa fẹ́ já sí fún un. Gbogbo nǹkan iná ni pé kí wọ́n gbìyànjú láti bá àwọn mójútó kan yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lára àwọn tí wọ́n ń yẹ̀ wò nípa pé condition of entry, COE, condition of entry tó ń yẹ̀ wò, wọ́n á yẹ̀ ìwé wò, wọ́n á yẹ ọjà tó ń gbé wá wò, àwọn tó gbọ́jà wá, wọ́n á yẹ̀ wọ́n wò, bóyá nàní máa yẹ aṣọ àti àwọ̀tẹ́lẹ̀ wọn gan wò. Wọn ní kan yọ Nàìjíríà kúrò ńbẹ̀ nígbà tó jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa pé kájọ máa rin ìrìn àjò United Nations Coastal Guide Team, tẹ́lẹ̀ kájọ máa rìn papọ̀, kí wọ́n rí jẹ́ pé ẹ sì fi orúkọ orílẹ̀-èdè Nàìjíríà sábẹ́ àwọn tó jẹ́ pé ẹ ní fúláyè láti wọlé sàn tàbá ti kẹ́rù dé. Nígbà yẹ pé gbogbo àná lájọ ń gáìdì gbogbo nǹkan tí ó yẹ kó máa wọlé sí ọ̀hún orílẹ̀-èdè kọ̀ọ̀kan, tẹ àtọwáyè tó forúkọ wá sí ara àwọn tí ẹ máa máa yẹ̀wò, tẹ́ ẹ̀ fi ọkàn tán láti gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ ẹ jáde nígbà tí wọ́n ṣe ìjíròrò ọ̀rọ̀ sọpọ̀ Pẹ̀lú àwọn oníròyìn àtàwọn ẹ̀ka wọn láti orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn tó ń wà lójú kí náà ṣe ń pè náà, Coastal Guard team tó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Nàìjíríà náà wà lára wọn, wọ́n wà lára àwọn àgbáyé, ṣùgbọ́n àwọn tí USA náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹ́ náà ti ń sọ̀rọ̀ tó ń sọ̀sọ̀ yí ọ̀rọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a sì wà lára àwọn ẹgbẹ́ tó ń mójútó àwọn ìrìn àjò ọjà tó ń wọlé, tó ń jáde, gbòkègbodò, pé ẹ yọ orúkọ wa kúrò níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà sì ṣèlérí pé bóyá torí wọn ò sọ̀rọ̀ tẹ́lẹ̀, ọ̀kọ́ yẹ pé ó ṣeéṣe kán má mọ̀ pé orúkọ wọn ṣì wà lábẹ́ àwọn orílẹ̀-èdè tó ní wọ́n bá ti gbọ́ jáde, kán máa yẹ̀wò, kán máa dá ọkọ̀ wọn dúró sórí omi pẹ́pẹ́pẹ́ la fún àyẹ̀wò, pé ó lè má mọ̀. Ṣùgbọ́n báyìí wọ́n sọ fún wọn, wọ́n á ní pé a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ tó yẹ pé orúkọ wọn a máa yọ kúrò. A jẹ́ pé tààrà sòsé lọ́kàn máa ọkọ̀ máa wọlé. Gbogbo ẹ̀ náà ni wọ́n máa mú ṣe ẹni NIMASA improving port security. Ṣe pé NIMASA tẹ́ bá wò NIMASA láti ìgbà tó ti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ wọn wá sórí ìròyìn lóòrèkóòrè. Ó dàbí pé wọ́n sùn mọ́ sìn, wọ́n ti jí gìrì sí ojúṣe tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ààbò ni, lórí ọ̀rọ̀ ààbò orí omi, ààbò nǹkan ọjà tó wọlé àbí tó jáde, àtàwọn tó ń lọ ìgbòkègbodò níbẹ̀. Ó dàbí pé wọ́n ti jí gìrì sáwọn iṣẹ́ wọn tí wọ́n ṣe, àbí ká lè sọ pé bóyá àwọn tí wọ́n wà ń bẹ̀ ń sìn ni wọ́n jí gìrì sí iṣẹ́ tí wọ́n ṣe lórí gbogbo ìgbòkègbodò, bí ọkọ̀ ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Gbogbo eléyìí òun náà ni a ní ká fi tó yín létí, nítorí ìgbésẹ̀ tí wọ́n ń ṣe fún ọkọ̀ tó bá láti orílẹ̀ Nàìjíríà sí Amẹ́ríkà, ó ní ìpalára fún okòwò ẹni tó kọjá lọ àti ẹni tó lọ kojú omi gan, ó ní ìpalára fún wọn. Wọ́n sì láwọn gbé ìgbésẹ̀ tí ó tọ́ lórí ẹ̀. Wọ́n máa yọ orúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa yọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lórúkọ àwọn tí wọ́n ní ẹ ṣọ́ wọn dáadáa. Ṣùgbọ́n tí wọ́n ti wá yọ orúkọ wa kúrò, ẹ̀yin náà ẹ dákun, ẹ mọ́ tún lọ bà á lórúkọ jẹ́, ẹ mọ́ bà á lójú jẹ́. Tó bá jẹ́ táyà mẹ́ta lẹ kó lọ sí òkè òkun, ẹ jẹ́ kó táyà mẹ́ta náà tẹ́ ẹ sọ náà ni wọ́n bá. Kì í ṣe pé ká kó táyà mẹ́ta lọ, kán wá yẹ táyà mẹ́ta òun wò, kán bá magí nínú táyà, kán bá orógbó ń bẹ̀, kán bá nǹkan míì ń tẹ́ ẹ bá lẹ kó lọ. Tán bá máa tú ọkọ̀ yín, òun náà ni kí wọ́n bá, kán má bá nǹkan míì níbẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, tán bá ti ń tún wa ṣe, ẹ̀yin náà gbìyànjú jẹ́ pé ká dúró lórí pé wọ́n tún wa ṣe. À ní wọṣọ èrí o, torí gẹ́gẹ́ bí n ta kà nínú ìwé mímọ́, lẹ́yìn ìgbà tó ti yọ aṣọ èrí kúrò lọ́rùn àlùfáà Joshua, wọn àbá gbọ́ pọ́n tó dá padà síbẹ̀. Tán bá ti yọ nǹkan kúrò lára wa, ìdọ̀tí kúrò lára wa, tán ti torúkọ wa ṣe, ẹ jẹ́ káà náà tẹ̀síwájú láti máa jẹ́ kí orúkọ náà kó mọ rẹwà sí. Ẹ mọ́ bá wa lójú jẹ́ mọ́. Ẹ̀wọ̀n Nàìjíríà nǹkan rárá, nǹkan tó dá wà Nàìjíríà, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn gidi ni wá, onífẹ̀ẹ́ ni wá. Bẹ́ẹ̀ ni wọ́n fi ń dá yín lójú. Ẹ fọkàn balẹ̀, àní báyìí lójú jẹ́. Tó ẹ jẹ́ ká nílẹ̀ agbára tàbá padà dé, ètò Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Wọ́n ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Eléyìí ni ìlérí tí ìjọba tó ń ṣe. Ìjọba àpapọ̀ ṣèlérí láti rí sí ọ̀wọ́n oúnjẹ. Wọ́n ṣèlérí, bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè là ń gbọ́ látẹnu ìjọba, ṣùgbọ́n ní tẹ́lẹ̀ wọ́n nínú ọ̀nà kan láti mú ìdàgbàsókè aláìní gbèdéke bá ọ̀pọ̀ yanturu oúnjẹ. Wọ́n sọ ìgbésẹ̀ tí a máa gbé. Ọ̀rọ̀ jáde láti ẹnu Permanent Secretary ti Ministry of Budget and National Planning, Anako Olófẹ́lẹ́, tó àwọn oníròyìn létí níbi àpérò ìpéjọpọ̀ Pre-Food System Stock Taking Moment tí wọ́n ṣe ní ìlú Àbújá ní kòpẹ́kòpẹ́. Níbi tó ti sọ̀rọ̀ yìí, wọ́n sọ lọ́rọ̀ púpọ̀ wípé oúnjẹ wọn tòótọ́, kì í ṣe pé kò wọ́n, kò sẹ́ni tí ò mọ̀ pé oúnjẹ wọn, ṣùgbọ́n ọ̀nà tó ń jẹ ifi wọn, ó jẹ́ ọ̀nà kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti fà sẹ́yìn nípa ọ̀rọ̀ ohun ọ̀gbìn, iṣẹ́ ọ̀gbìn. Ní ayé ìgbà kan, ó dà pé gbogbo iléèwé ló fẹ́ẹ́ ní ọgbà tí wọ́n ti ń dáko, gbogbo iléèwé ló fẹ́ẹ́ ní. Ṣùgbọ́n láyé òde òní, kò sírú ẹ̀ mọ́. Àwọn iléèwé ìjọba gan tó jẹ́ pé ní ilé sọ ti àwọn tí ò sí nípínlẹ̀ Èkó, mi mọ̀ púpọ̀ nípa ẹ̀, yàtọ̀ sí èyí tí mo lọ, àwọn yòókù yẹn mi ò. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ti Ẹ̀yìn tìjọba, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá débẹ̀, bóyá ibi tí ẹ bá rò pé ẹ̀kan dáko sí, koríko ló wù ń bẹ̀. Àwọn fi ṣe punishment fọmọ tó bá ṣẹ̀ ni, ó yá lọ máa gé oko wọn fi ń ṣe. Wọ́n ní pé kí gbogbo wa padà sí bá a ṣe ń ṣe láyé ìgbà náà lọ́hùn. Máa ń sọ lórí ètò, mo ní ilé ibi tí mò ń gbé, mo gbin ewúro, mo gbin ewédú, mo gbin ilá, mo gbin efinrin. Efinrin yẹn ò wù, kò wù, ṣùgbọ́n ewúro wù, ilá wù, ewédú ó wù. Tí wọ́n fẹ́ sè é, a kì í jẹ ewédú pé a sè é, àwọn gbé kaná gbé kaná, a máa lọ já níta. A dẹ̀ ti tá bá ti a ti ṣe nǹkan, a ti jẹ nǹkan tá a máa jẹ. Bákan náà ni ilá àti ewúro, bọ̀wọ̀ tá a ti fẹ́ sàkànràn ọjà ní adẹ́sìn tá a fẹ́ sè. Wọ́n ní pé kí gbogbo wa ká padà síbẹ̀. Tí ì bá gbé nínú ilé yẹn mọ́ lọ́la ń sìn, tó yẹ pé bíbí mi ni mò ń gbé, tó yẹ pé wọ́n ti rẹ́ gbogbo ẹ̀ pa, ẹ sọ pé báwo mo yẹ fẹ́ ṣe. A tún láǹfààní láti máa gbìn sínú òkè nínú ilé ní bá kó lè wà. A lè gbìn àwọn nǹkan báyìí sínú òkè tó yẹ pé àti ewédú ni, àti ilá ni, àti tòmẹ́tò ni, a lè gbìn nínú ilé wa. Ẹ jẹ́ ká gbìyànjú ká náà di ọ̀gbìn oní aláròjẹ, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, àgbẹ̀ aláròjẹ, ká máa ṣe. Àwọn ní pé Operation Feed the Nation, àwa ń sọ lórí ètò Ká Sálàyé sí Operation Feed Your Family lórí ètò Ká Sálàyé. Wọ́n ní ọ̀nà tó jẹ́ fún máa pọ̀ òní pé kí gbogbo wa ká gbìyànjú láti ní ohun ọ̀gbìn, nǹkan tá a gbìn nínú ilé wa bí ewébẹ̀, ata ni, pé ká tẹ̀ gbìyànjú ká máa gbìn fún jíjẹ ní ọ̀dọ̀ aláfíà àti ẹ̀tọ́ ara wa. Kì í ṣe pé àwọn tó ń ta lọ́jà náà ní ríta, torí pé ṣebí tá à ń jẹ nílé la fẹ́ máa gbìn. Tá a bá fẹ́ ṣe patí ńkọ́, à lọ sọ́jà, à lọ rà á, àdé ẹ̀fún tá a fẹ́ ṣe patí. Ṣùgbọ́n ìta fẹ́ máa lò nínú ilé, ká gbìyànjú láti máa gbìn. Àwọn gbogbo iléèwé náà kọ́ gbìyànjú láti tún ní garden báyìí, kan padà sí garden, kí wọ́n ṣe bí wọn lóka ìjọba ìbílẹ̀ gan ó yẹ kán ṣe. Ṣùgbọ́n báwo ìjọba ìbílẹ̀ yẹn fẹ́ ṣe ń gbàyẹ pé àti ẹ̀gbúrò pé ìjọba ìbílẹ̀ gan tiẹ̀ wà mọ́ lọ́wọ́ tá a wà yìí? Ó dà pọ́n tẹ̀tẹ̀ wá pa ìpele ẹlẹ́ẹ̀kẹta ti ìṣèjọba. Wọ́n ní pé federal, state and local government. Àgbúrò local government kankan mọ́, tá a kan gbúrò wọ́n sìn ni pé bí bó tí ẹ̀yẹ́ mi tá a bá fi ṣe àpèjúwe ìjọba ìbílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ní ò ṣe ìdìbò lọ sí ìjọba ìbílẹ̀ mọ́. Àbá ní pé ó yẹ kí ìjọba ìbílẹ̀ náà kan dáko, kan dá ọgbọ̀n oko lóríṣiríṣi sílẹ̀. Tó bá ń ṣe Farmers Day àbí Agricultural Day lẹ́kọ̀ọ́ ní kẹwàá wò, àwọn ibì kan wà nítẹ̀lẹ́jà àmà rí, ṣùgbọ́n táwọn ohun ọ̀gbìn míì bóyá import ẹ̀ wá sẹ́kọ̀ọ́ ni. Ẹ̀dá ká má fi àkókò ṣòfò, nítorí wọ́n ní pé díẹ̀ báyìí tó nù kan ní nǹkan ni. Ẹ jẹ́ ká ètò tẹ̀sẹ̀ mọ́ ká bẹ̀rẹ̀ sí ń gbìn ohun ọ̀gbìn nínú ilé wa báyìí. Eléyìí ni tó ṣẹlẹ̀ ní ibi tí ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó ti ń wáyé, àti yẹn ti àwọn obìnrin. Wọ́n ní ṣáájú ìdíje ife ẹ̀yẹ, ṣáájú ìdíje ife ẹ̀yẹ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá táwọn obìnrin lágbàáyé, àwọn méjì jẹ́ Ọlọ́run nípè. Ọkùnrin kan ló déédéé bọ́ sí ìgboro ayé, ló bá he ìbọn, ló bá ní inú òun dùn, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn takotako. Wọ́n pe orúkọ náà ní Matu Tangi Mutua. Orúkọ gan, ẹ mọ̀ bínú, Matu Tangi Mutua Raid, ọmọ ọdún 24 ni. Ó pa àwọn èèyàn méjì tó yẹ pé àwọn márùn sì fara pa yánnayànna. Wọ́n gba ìtọ́jú lọ́wọ́ ní ìlú Auckland níbi tí ife ẹ̀yẹ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìdíje tó ti wáyé ní ẹ̀nà New Zealand náà ló ti wáyé. Nígbà tí ìròyìn jáde, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀sán pé máa fagilé eré ìdárayá ẹni, ṣùgbọ́n wọ́n ní pé ohun tó fà á kò ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù táwọn á gbá ní orílẹ̀-èdè náà. Ọmọkùnrin náà kàn déédéé wò ni pé òun fẹ́ mu ẹ̀jẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò pọ̀ jù. Bó ti jẹ́ pé méjì ti pasẹ̀ ibẹ̀ jáde láyé, táwọn bíi márùn-ún sì wà nílé ìwòsàn tó ń gba ìtọ́jú látàrí ìbọn tó yìn sí àárín wọn. Nígbà tí àwọn tó sì ń ṣe àkóso ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí tí wọ́n máa sọ fún wa, wọ́n ní pé eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìdíje náà ó sì ń tẹ̀síwájú. Ìṣẹ̀lẹ̀ náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú bọ́ọ̀lù tí wọ́n gbá ní orílẹ̀-èdè náà, pípọ́ sì ń tẹ̀síwájú. Nígbà tí ọmọkùnrin ọ̀ngàn tí ọwọ́ máa tẹ̀ ẹ́, ó ṣẹlẹ̀ láàánú pé ó dojú ìbọn kọ àwọn agbófinró, àwọn amòfin àtàkọ́ṣẹ́mọṣẹ́ nípa pé ká yìnbọn. Ibẹ̀ náà lòun náà ti jáde láyé. Wọ́n dojú ìbọn kọ òun náà.
Ní ibi tó fara pamọ́ sí tó ti ń ṣiṣẹ́ ibi, wọ́n sì yìnbọn lù tó yẹ pé òun náà sì jáde láyé. Ìbọn tí after the shooting which began, wọ́n ní ìbọn, àkókò tó bẹ̀rẹ̀ sí yìnbọn náà, ó jẹ́ aago 7 àárọ̀ kọjá ní ibẹ̀ ọ̀rọ̀ ìbọn yìí tó wáyé. Ṣùgbọ́n kéèkọ́ dédé aago 7 àárọ̀ kọjá, ní tó túmọ̀ sí pé ó ti lúgọ, ó ti rò ó, ti pa, ó ti pín kó tó bọ́ sí ìgboro láàárọ̀ kùtùkùtù. A ní rìn níjọ́ tí ebi ń pọ̀nà. Àwọn méjì tó jáde láyé, wọn máa pọ́n máa kúrú àgbákò bẹ́ẹ̀. Àwọn tó sì fara pa náà, wọn rò pọ́n máa kúrú àgbákò bẹ́ẹ̀. Mọ́ Prime Minister tìlú New Zealand lọ́hùn, ìyẹn Chris Hipkins, ó ti ní pé ó ránṣẹ́ ìkíni ìbánikẹ́dùn sáwọn tí ẹbí wọn tó jáde láyé. Ó sì ní pé kí gbogbo wa ká tẹ̀síwájú pẹ̀lú ayẹyẹ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà, pé ọjọ́ ayọ̀ ló máa jẹ́ àkókò náà, gbogbo orílẹ̀-èdè tó wá síbẹ̀, àkókò tí ó dára tó tura ni, pé kò séwu. Àwọn ọlọ́pàá, wọ́n ní gbìyànjú pé ọlọ́pàá tí ó wà ní àwọn agbófinró, kì í ṣe ọlọ́pàá nìkan, ẹ má jẹ́ pé ọlọ́pàá nìkan, gbogbo àwọn agbófinró ni wọ́n wà ní ojúfò tó máa mójútó lílọ bíbọ̀ àti ààbò àwọn aráàlú àtàwọn àlejò tó wá kópa nínú ayẹyẹ náà. Tó mi ní fi mi ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Títí ọjọ́ mìíràn tí ẹ máa bá mi pàdé. Àwọn ọlọ́jọ́ bíi tọ̀sẹ̀ tó kọjá àti kí wọn. Ọlọ́jọ́ bíi tọ̀sẹ̀ yìí, tẹ́ bá ní nǹkan kan lára yín tẹ́ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ bá fẹ́ ká kí èèyàn yín pàtàkì, ẹ kàn sí mi. Ojú òpó yẹn náà ni ẹ máa gbà dọ́dọ̀ mi. Ẹ jẹ́ ká máa jọ́ kí ni níta ní lákòókò yìí náà tá lè máa fi bára ṣe lélẹ̀. Ẹ ṣáà ti kàn sí mi pẹ̀lú àwòrán tó dáa ni, kì í ṣe tó yẹ pé ó ní lógò àwọn tó ya fọ́tò wọn àfẹ́ yẹn. Torí láyé òde òní, photoshoot ọ̀pọ̀lọpọ̀ ń bà kiri, photoshoot tàbí photoshop lẹ́ ń pè tó bá wí kẹ́ ẹ pé ẹ ṣáà mọ́ lọ yà ẹ yà ẹ tó dáa tó rẹwà. Ẹ wo orí tí a fi hàn lọ́sẹ̀ tó kọjá yìí, ṣe rí i pé ó dá ń tán, ó yege pèrègede, ó sweet gan. Irú àwọn àwòrán bẹ́ẹ̀ ní kẹ́ fi ránṣẹ́. Ẹ máa tún wá gbàgbé ìpolówó ọjà báyìí, wọ́n lọ làgùn mu òwò. À ń retí ìpolówó yín. Ẹ bá darapọ̀, ẹ bá dòwò pọ̀ kí ajé kó buwọ́ gbájẹ. Sẹ́yìn náà bá sì jẹ́ nǹkan tó yẹ pé ẹ jẹ́ ọ̀tọ̀kùlú ẹlẹ́nu lọ́rọ̀, ẹ fẹ́ kí àwọn èèyàn gbọ́ nǹkan tí ẹ fẹ́ kí àwọn èèyàn mọ èròǹgbà yín nípa àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀, ojú òpó yẹn náà lè máa gbà dọ́dọ̀ mi. Mo ti sọ tèèyàn kan tó wá sórí ètò mi ìmọ̀ wọ́n rí, wọ́n pè pé nǹkan tá a sọ̀rọ̀ lórí ẹ̀, pé wọ́n fẹ́ bá a tàn mọ́lẹ̀ sí, wọ́n sì wá sórí ètò, wọ́n tàn mọ́lẹ̀ sí. Àwọn tó tún gbọ́ lẹ́yìn ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ pè, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ bàbá náà fún àlàyé tí ó ṣe. Ká Ṣàlàyé la pé ètò ohun tó bá rú wa lójú, tó yẹ káwọn aráàlú mọ̀, tó yẹ kémi mọ̀, tó yẹ kẹ́yìn mọ̀, òní à ń gbéyẹ̀wò lórí ètò nínú ìròyìn ni àbí tó ń ṣẹlẹ̀ káàkiri ní agbègbè wa. Ìbàjẹ́ tó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni, bí àṣà bí ìṣe, a lè fẹ́ mọ̀ nípa ẹ̀, nípa ẹ̀sìn ni a fẹ́ mọ̀ nípa ẹ̀, àwọn èèyàn fẹ́ mọ̀. Lórí ètò mo ti kọ́ pọ̀lọpọ̀ ọgbọ́n nípa àwọn àlàyé tí àwọn àlejò tá à ń gbé wá sórí ètò tí wọ́n ń ṣe. Títí ìgbà mìíràn tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé, mo ní pé mo ń lọ ní tèmi iná pẹ̀lú ayọ̀, ẹ̀rín àti ọ̀yàyà. Títí ìjọ́ mìíràn tẹ́ máa tún bá mi pàdé, pẹ̀kínrẹ̀kí náà ni a máa tún rẹ́rìn pàdé ara wa. A ní ọ̀ní sọ̀kò bànújẹ́ sílé ẹnikẹ́ni nínú wa. Èmi náà ní sọ̀kò bànújẹ́ o. Ẹni tó bá fẹ́ kó sọ̀kò bànújẹ́, kó náà sọ̀kò bànújẹ́. Ẹ̀yin adarí wa, ẹ máa máa mọ̀ ọ́ ṣe, ẹ ní ṣìṣe, ẹ máa máa mọ̀ ọ́ sọ, ẹ ní sì sọ. Àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ohùn wa kò ní kan létí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin aráàlú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àtàjọṣepọ̀ nílé agodo lónìí. Ajé àfilẹ̀ gbogbo wa ṣe gbogbo. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.